والسلام
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، إمام المتقين، قدوة الصالحين، وعلى آله الأبرار الطاهرين، وأصحابه الأجواد الأكرمين، وكل من سلك مسلكهم وانتهج منهجهم وسار على دربهم وسلك محياهم إلى يوم الدين. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. أما بعد، adúgbò Ọlọ́run bá ọba àlejò ọlá Ọlọ́run ní kí ẹ̀dá wá bẹ̀rẹ̀ oṣù ló sì kọ́ yọrí ẹ̀kọ́ lálàáfíà. Àìmáyé alájọbẹ̀rẹ̀ ààrẹ yìí lọ́rọ̀ ní káwọn gbà tán, lọ́rọ̀ ní káwọn lè bá wọn láyé. Ọpẹ́ nípa Ọlọ́run lórí ọdún ńlá lórí bàbá tó ṣe fún wa yìí. Àwọn iṣẹ́ ìdájà tí a bá ṣe, Ọlọ́run á fi àwọn aṣọ kan parí ẹ̀ wípé kábí dúpẹ́ fọ́nà ọba láti yàn wọn. Nínú àwọn aṣọ yìí náà, àwọn akẹ́kọ̀ọ́ tá a máa ṣe láàárín méjì ọ̀sán náà bá ń bẹ̀. Tí wọ́n máa jẹ́ pé àwọn fi ìbádà tẹ̀lé ìbádà, àwọn fi ìjọsìn tẹ̀lé ìjọsìn. Nínú ẹ̀ ní àwọn Ramadan. Àwọn Ramadan yìí, Ọlọ́run bá ti ní ọ̀rẹ́ ẹ̀fọ́ ànábì sallallahu alaihi wasallam àti àwọn sàádé rẹ̀ ní ọjọ́ kejì, ní ọdún kejì lẹ́yìn ìgbà tó ti ní gíráàsì ìlú Mẹdínà. Nínú oṣù Ṣàbáàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tí ànábì wá gbà 29, ọgbà rẹ̀ mẹ́ta lẹ́yìn àgbà tí Ọlọ́run ti ṣe àrẹ lọ́rẹ̀ àfún àrẹ mẹ́ta lọ́gbà. Nínú mẹ́ta yìí ntọ́pọ̀ jùlọ 29 gẹ́gẹ́ bí inú bàtí ti sọ fún wa nínú àdéhùn àdéhùn àbúdá ó ti gbé jáde lọ síra wọn sónà. Lẹ́yìn ìgbà tí anábìtá rẹ̀ tán ní tó fi tẹ̀lé òun náà ní zakatul fitr. Zakatul fitr tó jẹ́ pé nínú àwọn ìbádà tí a ṣe ní ọjọ́ ìní àti lẹ́yìn ìgbà tí ààrẹ tán iná ni. Ànábì sallallahu alaihi wasallam òun ni ó kọ́ ṣe nígbà tí ó bẹ̀rẹ̀ tán. Ẹ̀dín nígbà tó lẹ́yìn ìgbà lẹ́yìn náà ni pé ẹ̀rọ kíkí ọ̀rọ̀ nípa ẹ̀rọ kíkí nínú ìbádà kan nínú ìbádà tó ń bẹ ní ẹ̀yìn Ramadan. Òun ni tó jẹ́ àkọ́kọ́. Náà ní Ànábì sallallahu alaihi wasallam ó sọ àbúṣe ẹ̀ lọ́kọ̀ọ́ lórí ìrọ̀jọ́ náà nínú hadith sahih. Ó ní Ànábì sallallahu alaihi wasallam ẹ̀ máa ń dájú lọ ibi tó ti kí ọ̀nà èèyàn. Ní yawmal fitr tí a bá bẹ̀rẹ̀ kan báyìí, wà yawmal adha tí a bá fẹ́ pẹ̀lú ẹlẹ́yà. Ìtí àkọ́ ànábì máa ti ń gbọ́ pé wọ́n ti ń bẹ̀rẹ̀ lọ́ba débi tó ti kírun òun náà lọ kíkí. Ìyẹn ni pé ìrun yóò ṣáájú kútúbà, ìrun ní máa ṣáájú kútúbà. Nígbà tí ànábì máa fi ìrun bẹ̀rẹ̀ tán, tó àti yóò wá kú pé yóò ṣe kútúbà fún àwọn àdọ́mà rẹ̀ sallallahu alaihi wasallam. Ìrun tó wá jẹ́ ẹ̀ka àkọ́kọ́ tó jẹ́ lẹ́yìn ìbájá tá a máa ṣe lóde iná lọ́nà pé lọ́nà fún wa bíi ọ̀nà kó tà ní ẹ̀sìn fún wa. Nínú súnà Ànábì sallallahu alaihi wasallam tó wá ti di kírun, Ànábì máa ń jẹ tamarot, yóò jẹ làbídùn, ọjọ́ mẹ́ta ni o, ọjọ́ márùn ni o, ọjọ́ méje ni o, kọ́lá kó ṣe ọ̀kan. Nínú Ànábì sallallahu alaihi wasallam. Pé kí àkọ́kọ́ bí kàkà tó nù, kọ́kọ́ bí kàkà sẹ́nu. Yóò sọ pé wọ́n ti kúrò nínú oúnjẹ nínú àwẹ̀ lọ síbi ìtúnu. Tí àbá rí làbídùn, èyí pé nǹkan tí a máa ní bọ́ọ̀lù kó ní bọ́ọ̀lù láti lè mọ́sán ànábì ìṣẹ̀ sallallahu alaihi wasallam. Ọ̀gá tí wọ́n ti bí ọkọ̀ ti pé ànábì tó kírun fún àwọn èèyàn, ànábì máa yọ sọ́dá pàtó fẹ́fẹ́, ẹ máa yọ jáka. Jáka yìí Ọlọ́run ti lọ́rọ̀ yàn ní ọdún tó lọ́n ṣe ààrẹ náà lọ́rọ̀ yàn. Ọwọ́ ẹnu àdéhùn sàáàt bọ̀n ọ̀rọ̀dà nígbà ànábì sọ sallallahu alaihi wasallam amarana Rasulullah sallallahu alaihi wasallam. Sadaqatul fitr qabla an tafrida zakat. Wọ́n náà ànábì sọ pé káwọn máa yọ zaka, ó pa àwọn aláṣẹ káwọn máa yọ zaka. ولما نزلت الزكاة، ولما نزلت آيات الزكاة، لم يأمرنا ولم ينهنا. Wọ́n náà nàbí zaka lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti ká àwọn ẹ̀rọ zaka tó zaka náà lọ́rọ̀ àwọn àwọn kan. Ànábì ọ̀pá wọn láṣẹ kò sí ọ̀sán káwọn máa yọ zaka. Ìyẹn ni pé ànábì ẹ̀sábà ìlẹ̀ amúlẹ̀ awwal.
Àṣẹ sáré ti máa ń pè ọ̀rọ̀ yẹn ní káyọ̀ jáká. Ó ti máa kójú wọlé, ó ti máa kójú wọlé àwọn sàhábà. Ọ̀sẹ̀ ilé ìgbésẹ̀ tó máa kún sọmọ́. Ìyẹn ní sọ́mọ́ ti pé zakato fitr káàmù ẹ̀ jáká yìí. Ṣàyẹ̀ ọ̀kan ní àmì kan nínú àwọn àmì ẹ̀sìn. Wọ́n jẹ́ pé àwọn ṣe nígbà tí a bá ti parí Ramadan. Wọ́n á nà á làǹtọ́fà ọlọ́ọ̀bọ̀ parí ọ̀rọ̀ yẹn ọlọ́ọ̀bọ̀ parí ọ̀rọ̀ yẹn rẹ̀ ṣẹ́kù tó dọ́dọ̀ kìyàmà fún àdébì rà tó ń parí tó ọ̀bá dà yìí. Bákan náà, ànábì àbúrò ẹ̀fọn ọmọ rẹ̀ dára ó ní kó yẹ wọn nínú àdìsọ́ tó alákàtà ànábì sallallahu alaihi wasallam. Ó ní ànábì ṣe ọ̀rọ̀ ẹ̀ zakatul fitr kan pè ní jáka ó sí lọ́nà àbáwọn. Pé káwọn máa yọ sọ́ọ̀n min tamr أو صاعا من شعير أو صاعا من زبيب أو صاعا من كل أو صاعا من شعير على الذكر والأنثى وعلى كل والمولود. Ọlọ́run ṣe lọ́rọ̀ yẹn pé kí wọ́n kọ́ tó bá gbá rẹ̀ wọ́n máa yọ zakatul fitr fún ọ̀rẹ́ àti ìbára tó wà lábẹ́ tí ń tọ́jú. Lọ́wọ́ àti sọ̀rọ̀ náà sọ̀rọ̀ àdìsẹ̀ pé kí ẹ máa ọ̀ sọ́lá náà pé kí ẹ máa yọ fúnra yín wà á máa ń tàwọn náà ayé wà á máa ń tàwọn olóòn àtàwọn ẹ̀ṣẹ̀ ìtọ́jú tó lọ sálẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ sọ́lá náà ọjọ́ kan ní ọjọ́ bèrè àbójú ẹrú ni àbójú ọmọ láti àbójú ẹrú ni. Ṣùgbọ́n ẹrú olówó rẹ̀ dábàá yọ tó lábẹ́ abẹ́ olówó rẹ̀ lọ́wọ́ àti pé ogun tí ẹrú bá ní lọ́wọ́ ẹ̀. Zakato fitr yìí ọwọ́ nípa ṣe máa ń yọ nínú ẹ̀sìn sáà. Ànábì sọ òjò àtàwọn àyọ̀ fún wa níbi àdìsí ibn Umar sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yìí. Ó tún wá sọ bákan náà àdìsí àdìsí ẹ̀kọ́dìrì. Ó sọ pé fúnà náà fi lè zama Rasulullah sallallahu alaihi wasallam sọ́dọ̀ pàtàkì pé. صاعا من طعام أو صاعا من بر أو صاعا من شعير أو صاعا من أقط أو صاعا من زبيب. فلما جاء معاوية وجاءت السمراء قال أرى مد من هذا يعني مدين. فقال أبو سعيد الخدري أما أنا فلا أزال أخرجه كما كنت أخرجه. Wọ́n ní ànábì sọ pé ọ̀rọ̀ yẹn ní káwọn ẹ̀yà dákàtẹ̀ ọ̀rọ̀ yẹn ní káwọn bọ̀ káwọn máa yọ. Sọ́ọ̀n yẹn tó ṣe dédé bá sọ́ọ̀n ní pé arba kàmdá àti mọ́tò nàbí sọ́lọ́ lọ́wọ́ sọ́lá mọ́tò mẹ́rin ní ọkọ̀ lọ́kọ̀ máa yọ fún rẹ̀. Tó bá yọ mọ́tò tó mẹ́rin fún rẹ̀ yọ mọ́tò tó fún ìyàwó ẹ̀ mẹ́rin fún ìyàwó ẹ̀ mẹ́rin fọ́pọ̀ kan náà àwọn tó bí àti bẹ́ẹ̀ náà ló ti ṣe fún ọdún àwọn tọ́lá àti abẹ́rẹ́ tí náwó lórí. Sọ́ọ̀n ní sọ́ọ̀n ní ọ̀sán àti ṣẹ́ tó torí kéjọ tẹ́tí ìyàbá jẹ tó jẹ́ ọ̀rọ̀ kóòtù ìfàlà tó yẹ pé nǹkan wọn ní ọ̀pọ̀lọpọ̀ ló fi ń ṣe oúnjẹ gẹ́gẹ́ bí ráì àbí gàrí àbẹ́lùkọ́ lọ́dọ̀ wá bí. Wọ́n nígbà tí Mùhàmmad tó jẹ kìláfà tó jẹ pé hálẹ̀rọ̀ kìláfà rẹ̀ kọjá òṣà ó ní ìyàrá kánà àyànná wá wá ọkọ̀ dé. Wọ́n ń pè ní àsàmùrọ̀ ìyẹn pé àtọ́tọ́ wọn fún. Wọ́n ní wàá rí àsọ pé wọ́n rí pé mọ́tò kan nínú eléyìí yóò sì lè dé mọ́tò méjì ní ìkẹyọ̀ tẹ́lẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀dọ́ rẹ̀ yọ ọdún yẹn kan yẹn mọ́tò méjì ti tó. Ìyẹn lọ́jọ́ kí àlè máa wọ́n kàdúrà sọ pé tí àwọn ẹ̀rọ yọ bóòlù ní irú ẹ̀dá wọ́n jẹ́ pé mọ́tò méjì náà yọ. Sọ̀tà àbúrò tẹ kòtòrí tó ta àlè kìlí wa wọ́n ní òun ò ní yé máa yọ mọ́tò mẹ́rin kẹ́bọ̀ sí yọ láti àlè fún àtọ́nà lọ́wọ́ sọ̀rọ̀. Ìyẹn ni pé èyí tí wọ́n máa rí àti ìgbìyànjú látọ̀dọ̀ rẹ̀ ṣùgbọ́n àwọn láti tẹ̀lé náà lọ́wọ́ tẹ̀lé níbi fún àtọ́nà lọ́wọ́ sọ̀rọ̀. Lọ́dọ̀ lẹ́yìn sọ fún abẹ́ sọ́rọ́ pàtó fẹ́lẹ̀ tí a ń pè ní jákà ọ̀rọ̀ ẹ̀yà ni. Táwa ni ọ̀wà yọ tí ó ní àní Ọ̀yọ́ tí ẹni tó ní àtẹ̀ntí òní. Lọ́dọ̀ àwọn onímọ̀ àpàlùpọ̀ pé ẹni tí Ọ̀yọ́ ẹni tó wà láyé tó ní tí ó fi yọ iná ẹni tó wà láyé lọ àlùfíìnà ẹni tó tẹ̀lé pẹ̀lú bí nàdọ̀ pé ẹni tó ní gbogbo owó àbí tó ní nǹkan ọ̀rọ̀ tó pọ̀. Ẹni tó ní tó bá yọ nǹkan tí ó jẹ tán àti nǹkan tí fámìlì lọ jẹ tó ní àjẹsẹ́kù tó ní tó ṣẹ́kù tó lè di ọjà ká. Wọ́n náà kọ́tọ́ náà wọ́n ní ìmọ̀ lẹ́jà àlè máa Malik àtàwọn onímọ̀ mi. Àlè máa Abu Hanifa sọ pé ẹni tó bá ní nìsọ iye tí a máa ní sàkà máa ń ṣe ọ̀rẹ́ àlẹ́ lórí tí a máa ń ṣe ọ̀rẹ́ yẹn níbẹ̀ fún ẹni tó bá ní iye yẹn. Lápẹjọ ẹ̀sìn kátó pé nìsọ lọ́dọ̀ ní ọjọ́ 120 million. So 100 million. So ó lé dẹ̀ta. Ó lé àkóyè àzàkà lọ́dún. Ẹni tó bá ní irú nìsọ kan lọ́dọ̀ náà Abu Hanifa ló lè ọ̀dàkà. Àwọn onímọ̀ ti sọ pé tó bá ní àlùbáwọ̀ nàbẹ̀rẹ̀ náà lóye lùsàn tó tẹ̀wà ní ọ̀rọ̀ kọ́kọ́. Ẹni tó bá ti ní tí ó jẹ àbí tí fámìlì ọjẹ tó tó wá láti ṣẹ́kù nínú ọjọ́ ìní Òun ló sọ̀kọ́ yọ zaka. Òun náà pè ní kàbí nínú hadith náà àwọn ẹ̀rí tó wá sọ̀rọ̀ náà bí Muhammad sallallahu alaihi wasallam. Iye tí wọ́n yọ látàrí síwájú hadith yìí, hadith Abi Sa'id al-Khudri àti hadith Ibn Umar lọ́dọ̀ Ọlọ́run àni jẹ́mẹ́. Àwọn oníwà yọ fún ẹgbẹ́ náà wọ́n ní màtá sọ pé àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n dábàá pé káwọn yọ zaka fún inú ká báyìí náà wọ́n yọ fún. Ọ̀rọ̀ tí ìmáàmù Ṣáàdì sọ lọ́pọ̀lọpọ̀ ní màtá pé rárá, àwọn aláìní nìkan, àwọn atọ́wọ́dọ̀rẹ̀ nìkan láàyò fún àlùmọ̀tàkì náà fọ́kọ́lá ọ̀nà àlàkọ́ olùdókòwò ní kankan máa lọ́wọ́. Lọ́ba lówó rẹ̀ látàrí pé ń tíráàbù kò sí kan tí ọ̀nà máa. Ó ti dẹni tó bùkátà, tó dẹni tó bùkátà, ó ti dẹni tó bùkátà. Bẹ́ẹ̀ náà sábà máa wo tó mú tó bísíǹsì ẹ̀ máa. Látara bẹ́ẹ̀ yóò bùkátà pé kí á dá ẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ náà àlàámìrin àléhà. Àlàámìrin àléhà ló fẹ́ fi ń gbà sàkájọ. Sùtọ́ ní ti eléyìí níbi tí wọ́n kọ́ pé sábà yà kúrò mọ̀ fún ọ lẹ́tọ̀ọ́ sí káfọ́n jákà lórí pé sàkà owó nìkan wọ́n lẹ́tọ̀ọ́ sí. Lórí pé àwọn onímọ̀ sọ pé ẹ̀ka tó láti fi kí Ìsìlámù ọ̀làgbà tó ti gbòòrò ààrẹ fún wọn sàkà wọn. Ẹni ẹ sọ sí pé ìdílé àbí fún wọn sàkà tí ò ti spread tí ò ti padà tí àwọn mùsùlùmí wà ní arákùnrin tí wọ́n lẹ̀ ìgbà yẹn ká níbẹ̀ máa fún wọn ní zàká lórí fún ọkàn wọn mọ́ra lórí pé ní ẹlòmílẹ̀ gbà sáà bí ẹni tí ò gbà sáà nínú àwọn ẹni tí wọ́n ní malẹ̀ kan náà nínú àwọn kèfèrí onílẹ̀ bá wà lábàrẹ̀ pé ẹ má ṣe ẹ̀ka náà bí sọ̀rọ̀ sọ̀rọ̀. Ní kúkúrú ọ̀sán ká fún zàká ọ̀pọ̀lọpọ̀ wa nǹkan bí ká fún zàká òun náà ní àyè sábà tí káyọ̀ níbẹ̀ lára wọn. Ìjọba tọ́ ká fún ẹnìkan mẹ́rin àbí dandan ni kí á fún gbogbo ká fún ẹnìkọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ká fún ẹnìkọ̀ọ̀kan náà wọ́n tẹ́wọ́ bẹ̀rẹ̀ ní zàká. Ó ní tó dáa lọ́dọ̀ tó ní pé ẹnìkọ̀ọ̀kan ní kí wọ́n fún zàká ẹnìkọ̀ọ̀kan. Ìyẹn ni pé mọ́tò yóò fẹ́ ní agbára ẹnìkan. Ẹlòmíràn lọ́wọ́ fi ọmọdé mẹ́rin yóò fẹ́ láì ní níbi pé káyọ̀ zàká èèyàn méjì mẹ́ta mẹ́rin ká fi fún aláìní kan. Èyí sì ni ọwọ́ lójú lọ́sẹ̀ wọ̀nyí torí pé ní àìní jura wọn lọ, bùkátà sì jura wọn lọ, fámìlì sì kẹnu jura wọn lọ. Nǹkan àkókò ilé ìlọ́sẹ̀ wọ̀nyí. Ẹlòmíràn lọ sọ pé ọmọ òrí mọ́tò lọ́wọ́ mi yọ zàká. Àwọn onímọ̀ wọ́n ti ṣàlàyé nǹkan máa ṣe fún wa. Wọ́n ní òdiwọ̀n múdà níbi tó lọ sọ̀rọ̀. Òun náà ní àtẹ́lẹwọ́ méjì báyìí. Àtẹ́lẹwọ́ èèyàn tí ò ọwọ́ tí ò tóbi jù. Yóò sì kéré jù. Pé àtẹ́lẹwọ́ tó bá ju báyìí, àtẹ́lẹwọ́ méjì tó bá fún àtẹ́lẹwọ́ méjì. Lẹ́ẹ̀mẹrin lẹ́ẹ̀mẹrin tó yẹ olóṣèlú mọ́tò kan. Nítorí àti pé mọ́tò náà máa jẹ́ 16 àtẹ́lẹwọ́ tó yẹ ẹ̀kún àtẹ́lẹwọ́ lọ́nà 15 náà máa jẹ́ àyíbàkọ̀ ìyẹn ní wọ́n ti dédé mọ́tò tí ọ̀parí mọ́tò náà fi yọ. Lọ́sẹ̀ àbá mọ́tò mẹ́rin yìí sí dandan kó jẹ́ pé wọ́n máa tẹ̀lé kó ní mọ́tò mẹ́rin. Nígbà tí dandan pé pàtó rẹ̀ síkù ní mọ́tò mẹ́rin tó lè lé. Tí wọ́n bá ní àwọn mọ́tò mẹ́rin tí wọ́n kí àwọn mọ́tò mẹ́rin ẹ̀ á lè yọ jù bẹ́ẹ̀ lọ. Lọ́wọ́ sọ pé màmá ń pàtó wà fẹ́ràn ọ̀rọ̀ ẹ̀rọ lá. Ẹ̀ tó bá ṣàlékún iṣẹ́ lórí ọ̀rọ̀ àtàkùn kò ṣe. Oore náà lọ́jà ti kọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọ̀gá máa ti kù. Bàtà máa yọ jákà, òun náà ni bàtà máa yọ jákà nígbà wọn ni jákà tó sọ̀rọ̀ lórí wa. Àwọn onímọ̀ máa fi ọ̀rọ̀ tó sọ̀rọ̀ láàárín àwọn nípa ọ̀rọ̀ yìí. Àwọn kan sọ pé ìgbà tí ó rùn ìgbẹ̀yìn Ramadan bá tó wọ̀, iná ní jákà tó sọ̀rọ̀ èèyàn lórí ọ̀nkálùkù wa. Àwọn onímọ̀ sì mẹ́rin sọ pé ìgbà tí alùfájìrì sáàdì tí a máa fi ń kírun àtúbà tó bá yọ iná lọ́tọ́jọ́ àwọn lórí wa pé ká yọ jákà. Àwọn mẹ́rin sọ náà onímọ̀ pé ìgbà tí òòrùn ọjọ́ ìdí báyìí bá yọ lálọ́tọ̀ lọ́tọ̀ sọ̀rọ̀ ká yọ jákà. Ìyẹn ni pé àsìkò tó sọ̀rọ̀ ènìyàn o tó ti àwọn míì sọ yìí pé kọjá ìyẹn lè yọ bífọ́ ọjọ́ kan àbífọ́ ọ̀rọ̀ àbífọ́ kan tó sọdún, ọjọ́ kan sígbà tá sọdún ni, ọjọ́ 2 ni, ọjọ́ 3 ni o. Kéèyàn wá yọ ọjọ́ 2, kéèyàn wá yọ bífọ́ ọdún, ọjọ́ 2, ọjọ́ mẹ́ta, ọjọ́ 2, ọjọ́ 3 sígbà tá sọdún. Òfin tó takò nínú ṣẹ̀ríà ń fi ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀sọ̀ nígbà tí kò tẹ̀ fẹ́ sí khilaf. Torí pé ní Ibn Umar radiyallahu anhu, gẹ́gẹ́ bó ṣe wà ní Muwatta Imam Malik rahimahullah, ó ní kana Ibn Umar radiyallahu anhuma yukhrij sadaqata al-fitr.
قبل العيد، قبل عيد الفطر بيومين أو بثلاثة. ابن عمر رضي الله عنه ìmọ̀ yọ jákà rẹ̀, ìmọ̀ yọ zakat síwájú ká tó sọdún, síwájú ká tó sọdún ọjọ́ kan sí bàtà.
Bífọ́ ká tó sọdún ọjọ́ méjì, bífọ́ ká tó sọdún ní ọjọ́ méjì sí àyẹ̀ àbájọ́ mẹ́ta. Ibn Umar من أكثر الصحابة التحرى بآثار النبي صلى الله عليه وسلم واقتداء به. Àtàwọn Ibn Umar òun náà àwọn ẹgbẹ́ pé máa ń kọ́ sàlẹ̀ nìkan tó lọ́wọ́ bí. Àti àti wọn náà sàlẹ̀ tó sọ̀rọ̀ kan òun náà sọ̀rọ̀ sallallahu alaihi wasallam.
Báyìí ni wọ́n àdé
صحيح حديث أبي هريرة.
ẹgbẹ́ ànábì sọ́lọ́ lọ́wọ́ ó sọ̀rọ̀ kọ́ sọ́dọ̀kọ̀tà
Ọkùnrin kan wá lóru, wọ́n ní mẹ́ ọ̀nà àjàmú ọ̀kájú ọ̀gá ọkùnrin náà jẹun pé ìlà aláàbòrẹ́rà dákùnrin ọ̀là láti lọ́wọ́ náà sọ̀rọ̀ tó wọ́n bọ̀ sọ́dà lẹ́bi ibi ọ̀gá wọn wọ́n dákùnrin ọ̀là òun olówó ní báyìí ló ń pọ̀ jù ìjà máa ń òun dá sílẹ̀. Ó tún lọ lọ́kì lọ́tún ṣe bẹ́ẹ̀, òun tún dá ọ̀tún lọ sọ́dà lẹ́bi sọ́dọ̀ lọ́wọ́ àṣàlà ó tún lọ́rẹ̀ bó ṣẹlẹ̀ pẹ̀lú ọlọ́rọ̀ àkọ́kọ́. Ó tún lọ ọ̀tún lọ ó tún lọ lọ́kẹ̀ẹ́ta náà ó tún wá di ọ̀tún gbá mú ọ̀rọ̀ tó wọ́n sọ̀rọ̀ sọ́dà lẹ́bi lẹ́bi ọ̀sẹ̀ ní sọ́dà rárá. Ọba ní à ọmọ ayé àti ìhànú kan tó bá sọ àbúrò òṣìṣẹ́ sílẹ̀ fún wa ayé tó tún ṣàfihàn àmà. Àbúrò yà wà sọ́dọ̀ wá sílẹ̀ àti ẹ̀mọ́tò àti ìrẹ́mọ́ àbúrò yà sọ́kọ̀ ànábì tó sọ́dọ̀ lọ́wọ́ sọ́dọ̀ tó tó ṣẹlẹ̀ àwọn àtọkùnrin náà. Ànábìdá èmi ló sọ̀rọ̀ oṣù lọ. Nígbà tó wọn lọ́sọ̀ nípa tó sọ fẹ́ ànábì yẹn òdodo ló sọ. Ọ̀sọ̀rọ̀ ọba wà wà kàdó ṣùgbọ́n kò wá ní àtọ̀.
Ìdájọ́ àti ṣe pé ànábì ní kí àbúrò rẹ̀ ọmọ
Ọmọ sọ sọ́dọ̀kọ̀tà sílẹ̀. Pé ní ìdájọ́ òru ọjọ́ mẹ́ta sí bàtà àgbọ̀nú, ọjọ́ mẹ́ta sí bàtà àgbọ̀nú.
Tí èyí bá jẹ́ máa ti ọjà kàní,
Ìfọ́ ọ̀nà lọ́jọ́ méjì bàtà àgbọ̀nú ọjọ́ mẹ́ta, ànábì ọba tó kọ́ máa sọ jákàtà. Bàbá tí jákàtà sí àbúrò rẹ̀ máa sọ. Ìyẹn ni pé àwọn onímọ̀ sọ pé
wàjá
ìrájò ha ọ̀gá ẹ̀ ń sọ pé ìkàlẹ̀ yọ
mímí
ọ́ sàlàbà. Ìlànà àmàlíyà
ó tọ́ka yọ síwájú
ká tó sọdún ọjọ́ méjì síta yẹn lò àbọ̀jọ́ mẹ́ta ni. Ṣùgbọ́n àwọn tó sọ pé àkókò yẹn kì í tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sọ̀rọ̀. Àwọn àkókò sọ̀rọ̀ lórí ẹ̀ àwọn ní ẹ̀ma fẹ́ tó sọ̀rọ̀ láàárín ara wọn.
Ètò ìwà jẹ́
Látara ni pé ẹni tí wọ́n bá bí ọmọ tí wọ́n bá bí iwájú bí òun tó wà. Tọ́lọ̀ bá tẹ̀lé kan lọ́rùn àbọ̀rọ̀ tẹ̀lé lọ́rẹ̀ ọmọ tí ó wà tó wọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ní kó yọ jákà àtọmọ òun náà. Lọ́wọ́ ní àwọn tó jẹ́ ẹlẹ́sìn ti sẹ́ńtì àbẹ́sìn yóò. Lọ́wọ́ ní àìsàn tó wọ́n tó wọ̀ àwọn tó lọ́wọ́ tó wọ́n tó wọ̀ tó wọ́n wọ̀ ní jákà máa sọ̀rọ̀ yẹn àdúgbò jákà tiẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni tí ọba ní ẹrú tẹ́lẹ̀ bá jọba wà bí. Pé àti ẹnìkan kú nínú ọ̀fẹ́ rẹ̀ tẹ́ ń tọ́jú. Síwájú bí ọ̀rọ̀ tó wà nígbà tí kò ní ọjà kò sọ̀rọ̀. Ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ bá nígbà tó sọ̀rọ̀ kú lẹ́yìn ìgbà tí òun wọ̀ sọ̀rọ̀ àlọ́wọ̀ tí yóò fi ilé rẹ̀ jáka rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ bá tó dé ìgbà tí wọ́n bá yọ báyìí náà ni yóò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó dé lọ́kà tí òun bá yọ. Ó dá àtọ̀ yìí wá ní wọ́n lè má tó lọ́dà àtúnyẹ kí wọ́n yọ àwọn àtọ̀ yìí ní àwọn àtúnyẹ kí wọ́n zàkà nìkan tí wọ́n lè fi láti kíláàsì ìgbàdà. Ǹjẹ́ ọwọ́ láti kò ní àwọn máa ń san gbèsè àbí ò? Ìlú àwọn tí wọ́n ní àtúnṣe àwọn àkàtẹ̀tẹ̀. Àtúnṣe àwọn àkàtẹ̀tẹ̀ náà ni tí a bá ké tí a bá lọ́kọ̀ sí àbíyọ bí ẹni tó bá gbàgbé àbí ó ṣàṣeyẹ tó ó lówó láti yọ jákà bí ẹni tó lọ́jọ́ lọ́jọ́ yọ ọ̀rọ̀ ìjọba ń bọ̀ bí kí ilé ìdìbò tó lọ́nà sí wọn náà ó tó wá yọ jákà. Tó bá yọ láti lọ náà lọ́jọ́ wọn ni pé ó ní ládàá jákà ṣùgbọ́n ó fi tó wà á pọ̀ lulẹ̀. Tó lọ́lá jù ló sílẹ̀ Ọ̀yọ́ ti mọ̀ kátó kí. Àwọn ọlọ́dà àmàlẹ́kí àwọn ẹgbẹ́ ó sì lè yọ títí tí ó wọn ọjọ́ òde lù wọ́. Àwọn mẹ́wàá ní ó lè yọ kọ́dà fún ọjọ́ òde wọ̀ lè lè yọ kọ́dà ẹni kẹ́ ó lè sàn tètè. Ṣùgbọ́n kọjá kí wọ́n fojú màmá ó tún wá sọ pé kọjá kí wọ́n fojú màmá láti fi kọ́ lọ lára. Èèyàn lè sọ pé tí wọ́n máa ń máa ní àdúgbò náà bá lọ́nà mọ́nà àdìmá àmẹ́rẹ̀ kọlọ̀ àtàwọn sọ́nà mi. Tó jẹ́ pé sọ́nà ìjọba àṣà ọjà gẹ́gẹ́ bí àwọn onímọ̀ àti sọ.
Wọ́n ní báyìí Rasulullah sallallahu alaihi wasallam صدقة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين. وأمر أن تؤدى قبل خروج الناس المصلى، فما أداها قبل الصلاة فهي صدقة، مقبولة، ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقات. Wọ́n náà níbi sọ صدقة الفطر ọ̀sán náà mọ́ wa. Àǹfààní tó tẹ́lẹ̀ àwọn ẹni tó máa jẹ́ ìmọ̀ra fún wa tó máa fọ àwọn ọmọ níbi àṣìṣọ àṣìṣe tá a ṣe nínú àrùn dáńdá. Ó sì máa jẹ́ oúnjẹ fáwọn ẹni tí ò ní lọ́jọ́ ìtẹ́lẹ̀ lọ́dọọdún. Bákan náà, wọ́n ní ìgbẹ́ tó bá yọ ọ̀rọ̀ tí wọ́n tó kírun Ọlọ́run àgbà wọ́n gbà ká ìgbọ́dọ̀ kàkà. Ẹni tó bá yẹ kàkà kírun kan wọ́n ti kàkà kàkà làkà. Àwọn onímọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé àdéhùn yìí ń túmọ̀ sí pé tọ́lọ́ láti fi hàn Ọ̀yọ́ tó kàn ká tó kírun. Ètò pé bá yọ lẹ́yìn kàkà kírun pé kò ní dáadáa kàkà. Lóye wọ́n ní àdéhùn yìí náà. Ṣùgbọ́n tí ó gbà pé ìtọ́lá náà àdéhùn náà bá di ìpè Ọlọ́run ṣe ní mímọ́ fún tó ṣẹlẹ̀ nínú àwọn kùjẹ̀kùjẹ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa níbi ẹ̀rọ káàgbà. Ó lè ṣe lọ́jọ́ fáwọn aláì. Ìyẹn ní àfáà ìmọ̀ ìjà pẹ̀lú nínú àwọn àgbà àfáà rẹ̀ káàkiri wa ṣé ìwé ìgbàlá tó sọ fún wa pé ó ti rí jákà o sọ́dọ̀ mọ́tò fìtọ̀. Ó ní àdàjẹ́ bí ìforíkalẹ̀ méjì tá a máa ń kọ́ mọ̀ ṣe àfẹ́jì tàbí sàwé. تجبر نقصان الصوم كما أن سجدة السهوي يجبران نقصان الصلاة. Wọ́n ní sọ́dọ̀kọ́tò fi wọ́n ní àwọn àmì àwọn fún àrọ̀ wá ṣe ni gẹ́gẹ́ bí ànábì sọ́nù àdébí sàbá sí. Gẹ́gẹ́ bí àti máa fi ẹ̀rọ ìforíkalẹ̀ méjì tá a máa foríkalẹ̀ tí wọ́n bá tó sálámà ní ọ̀bẹ́ ìjọba sálámà rẹ̀ sábà tàbí ìbẹ̀rẹ̀ láti máa fi ń tó ṣe. Ìyẹn ni pé ẹ̀ka ṣe àti ètò ẹ̀rọ láti pé ọ̀ràn èèyàn ní kiri. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé ìforíkalẹ̀ náà jẹ́ ọ̀ràn fún àwọn ẹ̀yẹ tàbí nínú àwọn àhàdís. Bákan náà sọ pé fàṣọ lọ síta wọ́n hà. So ó jẹ́ pé ìran ní àyà yẹn sọ lọ́dún bàbá pé ẹbí ọ̀ràn yìí jò ẹbí ọ̀ràn yìí. So wọ́n hà èèyàn tó dàlẹ́yà kápá ìnàlẹ́yà ẹ̀yìn tó bá dàgbà. Ọ̀rọ̀ zakato fitr ló ṣe rí nù. Ẹ̀sọ́jà ẹ̀ tí wọ́n bá jẹ́ pé ìyẹn tí wọ́n bá kágbára tí ò lọ́wọ́ àti ìyẹn tó bá tó yọ ọ́ lè padà ọlọ́ọ̀kan náà gbà lọ́wọ́ ṣùgbọ́n kìí ṣe dandan ẹni tó bá kágbára. Ẹni tó ṣe dandan tó ká padà ní pé ẹni tó bá gbàgbé tó lágbà àti ṣe tó wá gbàgbé àbí ó ṣe àti ètò tó dá pamọ́ lọ́wọ́ tẹ́lẹ̀ tó tán. Wọ́n yẹ kó tó lè mọ́jà ní àtàkùn tó sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa àlọ́ wọn fáwọn gẹ́gẹ́ bí ìdí àwọn onímọ̀ rẹ̀. Ẹni tó bá ní àyẹ̀wò tó bá tẹ́lẹ̀ fún tó kẹ́ yóò lè sọ́dọ̀kọ́tò tó lè fún. Lọ́pàá tó nínú àdìsẹ́kẹ̀ ẹ̀yọ́ ọkùnrin wà á ná ìdààmú náà àtàǹtẹ̀ máa ń tọ́jú. Bẹ́ẹ̀ sì ni ọkọ ní máa ń tọ́jú ìyàwó ní máa ń náwó lórí ìyàwó. Ẹni tó dá kíráńdẹ́rẹ́ ti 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 abẹ́rẹ́ ti jù. Báwo ló ti wá ṣe? Àwọn onímọ̀ kan tó ní kò lè ọ̀sà kan torí pé kò sí mùsùlùmí. Torí àdìsẹ́ tó àwọn àti àwọn àti ẹgbẹ́ náà mùsùlùmí. Bákan náà, ẹ̀rọ ẹgbẹ́ bá ń sáré. قال رسول الله صلى الله عليه وسلم صدقة الفطر في رمضان يعني رمضان نعم eléyìí ti kẹ́kẹ́ sáré kò sínú mùsùlùmí. Ọ̀sán onímọ̀ tó sọ pé ó lè yọ torí pé ní ọlọ́wọ́ fẹlẹ́kọ̀tà lórí ṣùgbọ́n ẹ̀tọ́ tó ọkọ rẹ̀ ní Ọ̀yọ́ láti torí pé ó wà lábẹ́ ọkọ ní tọ́jú ẹ̀. Pé àjọ̀dá àjọ àjọ ẹ̀tọ́jà ẹ̀ máa di pé alùpùpù àpapọ̀ tó lè sọ̀rọ̀ ní ṣe lọ́dọ̀ tí wọn ọ̀jẹ̀dẹ̀ tí ń lè yọ. Bákan náà ẹ̀ tí ọba ní ẹrú wọn kọ̀ọ̀kan lórí ẹrú tọ́jà mùsùlùmí ẹ̀ tó dé lówó rẹ̀ ní Ọ̀yọ́ fún pé ẹni tó dọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Kọ́dà bí ẹni wọ́n ti ṣèwé pẹ̀lú olówó ẹ̀ pé wọ́n ra ẹ̀wọ̀n rà máa kó lọ́dọ̀ olówó. Tí ọba ti kàn tán ẹrú àti ti ẹgbẹ́ tó dọ̀dọ̀ náà ò ní olówó ẹ̀ náà ní ọ̀rọ̀ ayọ́. Tí ọba wájú ẹ̀ ẹnu àti pé sọ́dọ̀kọ̀tọ̀ fẹ́tẹ̀lì máa ń pèsè jákà yìí gbogbo ẹni tí wọ́n bá wà lábẹ́ wa lọ́rọ̀ kára máa tọ́jú ní àmì àlèbáyọ. Ìjẹ́ tí ọ̀rọ̀ bá lábẹ́ wa àlèbáyọ. Ẹni tí wọ́n bá ti lọ́kọ́ kú náà tó náà kọ́ wà lábẹ́ wa àlèbáyọ. Lọ́wọ́ náà tó kára máa yọ tó kù.
Ẹni tí ń bẹ láyé sájọ ń bẹ láyé sájọ àmì kí yọ wà lábẹ́ wa ilé àmì àlè yọ fún. Tọ́wọ́ ajẹ́ níyàwó wọ́n bá lówó tani ayọ̀ lọ́kọ̀ náà níyàwó ọkọ náà ní Ọ̀yọ́ kọ́lá àpapọ̀ lówó tó àdúgbò lówó tó lówó tó bí ọjà kan náà ní Ọ̀yọ́. Àgbà tí ìyàwó tó yọ ọkùnrin rẹ̀ ní pé ìgbà tó kọ̀ bá lówó ọ̀rẹ́ ẹ̀sán wa lọ sórí ẹ̀. Lọ́kọ́ pé wọ́n bá bọ̀ pẹ̀lú owó tó lè ṣe ọ̀ràn yìí fún ọkọ̀ ẹ̀mí ọlọ́sẹ̀ torí pé àti ìsọ̀tún tó ń bọ̀ ọ̀sọ̀rọ̀ ẹ̀yọ jákà yìí mọ ayé àti obìnrin tẹ̀ tọ́jú. Kí ló bá ti máa ń jẹ jákà tó ń jẹ ni àbí owó àtìmẹ́yẹ táwọn ẹni máa ń jẹ àbá àbàfẹ́ àti mọ́tò lọ́sọ̀rọ̀ láì sọ́lọ́ náà. Táwọn lè tó yọ ọ̀pọ̀lọpọ̀ ní màkàtà àlè tó yọ àlè tó yọ jákà wọ́n jẹ́ láti fi yọ. Àwọn àlèmá àbúrò àlèfà wọ́n sọ pé àlè fowó yọ. Àwọn náà sọ pé àlè fọ́ àlè àwọn sọ pé àlè fowó jẹ yọ o. Àwọn náà sọ pé àlè fowó jẹ yọ òun máa ní ìṣẹ̀lẹ̀ àtẹ́jú. Ṣùgbọ́n wọ́n tún lẹ́tọ̀ọ́ káwọn kéèyàn fowó yọ ní káwọn sọ. Wọ́n tó ti lọ́gbà àìwọ̀n dàda àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀. Nígbà tí wọ́n sọ báyìí, àwọn onímọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ tó síbẹ̀. Lórí pé wọ́n jẹ́ ànábì yọ láti bẹ̀rẹ̀ sọ́lọ́ lọ́sọ̀rọ̀. Wọ́n ti sọ aláṣẹ ká máa yọ ká máa yọ oúnjẹ yọ jákà. Àlèmọ́ àbúrò àti sọ pé ìdí tí wọ́n fi ní ká máa yọ oúnjẹ náà yọ jákà níbẹ̀ lára akágbó yọ náà. Báyìí ni wọ́n ti ní ká máa yọ jákà mẹ́tò. Bó ti ní bó ti kọ́kàtà sí oúnjẹ ọkọ̀ kàtà kó yọ náà. Ní ìkọ̀kọ̀ jẹ́ pé owó ló wúlò fún. Owó ló wúlò fún. Torí pé ní wọ́n mú oúnjẹ tó bá pọ̀ tí ò rí tó ti ṣe. Pé bọ́ọ̀lù ẹ̀ tó lè tí ọmọ jẹ́ tuntun. Àti bí wọ́n ti dàbí ra ká fún ẹ̀rọ ká fún fámìlì ẹ̀. Oúnjẹ òsì rà òsì tó lè jẹ lọ tó lè máa jẹ lóúnjẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ nìyàrá àwọn ọmọ máa mú àdìsí wa pé àwọn àmì sọ̀rọ̀ bí ìhádà lọ nígbà tí kànáà sọ̀rọ̀. Ẹ rọ̀ wọ́n lọ́rọ̀ bóò níbi pé kí wọ́n máa tọrọ jẹ kí wọ́n máa tójú wọlé ní ọjọ́ ìní ní jẹ́ ọjọ́ ọdún. Wọ́n ní bí èrò tí wọ́n jẹ́ ṣe dúró nípò kaba tí ó sọ pé lẹ́gbọ̀n bẹ́ẹ̀ ni owó náà. Èyí wọ́n máa ń pè ní tààmì ìlà àbí ìná ọ̀pọ̀lọpọ̀ ìlà bèèmánà làám ní ọ̀ṣọ́ ìfẹ́. Àwọn ní àdàmẹ́ ó láti ṣẹlẹ̀ káàkiri rọ̀ wọ́n lọ́rọ̀ kó lè fi máa tọrọ jẹ pẹ̀lú ìké ìjọba ti ṣẹlẹ̀. Bó ti rọrùn pẹ̀lú oúnjẹ náà kí ló rọrùn pẹ̀lú oúnjẹ náà. Látàrí àwọn ẹ̀kọ́ tó bá tilẹ̀. Bọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n sọ pé àdéhùn ẹ̀mọ́ àyọ̀ ọ̀lẹ̀ kí ni àbùmáṣà lọ́wọ́ àti ọ̀nà ọ̀dọ́ yìí. Bọ̀dọ̀ àwọn ọ̀rọ̀ àwọn ọmọ tó jẹ́ pé wọ́n jẹ́ kí àdéhùn ọ̀ dáadáa láwọn fi lọ sí ṣẹ̀rí. Wọ́n yẹ kàkà wọ́n ti àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀sẹ̀ yìí náà lọ́sẹ̀ wọn lọ́dọ̀ tiwa. Wọ́n láti ní wa torí pé ní oúnjẹ lànàbí ọ̀sán lọ́sọ̀rọ̀ ó sì kọ́ àdàbí ká máa fi yọjá ká. Owó ń bẹ láti lànàbí ànábì òfin wọlé kọ́dà bọ́tẹ̀ kò ṣẹlẹ̀. Dànà ní ìdàrá mi nìyẹn. Bóyá kó má tọ́ ànábì ọ̀yọ́ ọ̀yọ́ má dà kọ́dà bọ́tẹ̀ àdúgbò bá gbọ́ kó ká ká sí. Èyí máa sọ pé ẹni tí ẹni ọjà kàfá rẹ̀ lọ ní ìfẹ́ tó jọ pọ̀ tó ní lórí ṣe àti wọ́n ti bùkátà sí nǹkan ní láti mọ́ra fún rẹ̀ fáwọn ọmọ ẹ̀ tí ò ní sí lórí àgbà tí ò sówó. Pé dáhùn yìí lé ẹni tí wọ́n bá ọjà kà fún tó ti pọ̀ lọ́dọ̀ rẹ̀ ó lè gbà bẹ́ẹ̀ kọ́dà tó tó ní wọ́n ti gbà lọ́jà. Tó bá ta bẹ́ẹ̀ yóò rí tó fi ṣe nínú ọjọ́ tó wà lọ́dọ̀ bákan náà yóò rí tí wọ́n dàgbà rẹ̀ fún àwọn ẹni tọ́jú nínú ọ̀bà. Owó náà ká ọjọ́ kàkà yìí ẹni tó ní owó lè gbà, ẹni tó ní owó lè gbà. Ẹlòmíì tó bá ní mílíọ̀nù ní ẹ bá sọ pé wọ́n ti mílíọ̀nù mẹ́ta sọ́dọ̀ mi yóò lọ pẹ̀lú bàbá. Wọ́n sọ pé oúnjẹ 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 ká fún ara ẹ̀. Tí ọba pàtàkì kò nígbà tí ọba tó lọ́wọ́ fẹ́ fún jẹ oúnjẹ wà lẹ́wọ̀. Tó eléyìí ó di ní àbàjẹ́ tí ó lè máa ṣe àbàjẹ́ lòdì látara pé àbúrò yọ. Látara bẹ́ẹ̀ tí ó ti yọ iná ní ọjà ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ní ìmọ̀ sọ. Nígbà tá a bá wá rí ẹni tó gbowó yọ àti tó fi rí yà ọ̀rọ̀ tí àwọn ní. Ọ̀rọ̀ ọmọ táwọn yóò máa fi ọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ ara wọn. Wọ́n kọ́ lóko ló sílẹ̀. Ọmọ tó bá sílẹ̀ lọ́rọ̀ náà àti sọ̀rọ̀ yìí ló fi yà. Eléyìí lẹ́kọ̀ọ́ eléyìí wọ̀ kò wúwo pẹ̀lú ẹ̀ tó bá fẹ́ ní àbáṣe ló wúwo jura wọn lọ. Lóye títí pé láwọn afẹ́ ọlọ́pàá wọn kọ́ sí ọ̀jà sí. Àbẹ́tà àti àwọn aládá tó sọ̀rọ̀ fún báyìí ò rárá báyìí káwọn táwọn ní ìmọ̀ rí. Bọ́lá kọ́kọ́ tó rí yìí káwá ṣọ́ra ká má yọ síwájú àrùn ọ̀pọ̀ lẹ́yìn àgbọn àti àti láti máa yọ nígbà tí a bá bẹ̀rẹ̀ rọ̀mọ́ náà fẹ́ẹ́ bí má fi àgbègbè rí.
Ọ̀rọ̀ kan náà ọ̀rọ̀ tó sọ. Pé wọ́n lè fi wọn sọ̀rọ̀ tó dọ́gba pé àwọn ẹ̀kọ́ àdéhùn ti ta sọ síwájú yìí. Torí pé iná ni wọ́n fi ṣe ìlọ́ọ̀fà rẹ̀. Sàrà yìí sọ́dá pàtó ti di. Wọ́n ṣàfihàn rẹ̀ sí àfẹ́fẹ́ tí ń jẹ́ títúnu ìjáde pọ̀ nù àwẹ̀ lọ́sí ká máa jẹ ká máa mú. Tó yá ní ìjẹ́ ọ̀rọ̀ tó bá tọ́jú ọ̀bá tó pé sádápàtó ọ̀rọ̀. Sọ́yẹ́ sádápàtó ìfẹ́fẹ́ wá pè nínú hadith. Yìí ni ẹ̀rọ fẹ́ ìgbà tí àlè máa yọ ní àná àwọn àtúntà àtàlẹ́ yọ kò sọ ká yọ níbẹ̀ rẹ̀. Ẹ̀tọ́ bá yọ níbẹ̀ rẹ̀. Èmi náà lẹ́sẹ̀ ní àlẹ́ bí máa tó sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ ọ̀fẹ́ tí wọ́n máa tọ́ ní ọ̀dọ́dún nígbà wọn padà ní tọrọ. Ọ̀sẹ̀ tá a bá yọ jẹ fún níbẹ̀ rẹ̀ kò sí jẹ́ ká bá ọdún náà. Ẹ̀ tó tó mẹ́wàá. Ó sì kò tó ti pàtó rẹ̀ tó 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 lẹ́sọ̀. Yóò padà tọrọ jẹ náà. Kí ẹ tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn lẹ. Àlùkò bẹ̀rẹ̀ kò yọ máa fi jẹ́ ìdàlámà wàlá yóò tàbí إلا على سبيل الذكر والتفكير أو الطبيعي. Àwọn tó bá ti lẹ èyí sọ ká pé wọ́n tó ká máa lò ká tó lè sọ ká pé àwọn ti pàdé ìgbà máa ń kọ́yà. Àti ká tó ká tó pé ọ̀rọ̀ yìí wà ó. Wọ́n ti lẹ́rìí lọ sọ lẹ́rìí ilẹ̀ tẹ́fẹ́ torí náà lọ́jọ́ pé ọ̀rọ̀ yìí ọ̀lẹ̀ lájìnà. Bí ọ̀rọ̀ jákà ti jẹ́ kékeré kúkúrú ni. Ẹ̀rọ tí a wá kí tó jẹ́ kúrò àkọ́kọ́ àti bẹ́ẹ̀ pé a ti tẹ̀lé jákà tá a bá yọ ọ́ ká yọ ká yọ sí a ti kọ́ jákà. Ìrìn yìí nígbà tí wọn náà wọn nípa ìyẹn súnà máa kádà èyí sọ̀rọ̀ yẹn súnà máa kádà ọ̀sán pọ̀lọpọ̀ ní màtọ̀. Ẹgbẹ́ wọn sọ pé kọ́lọ́dún ti báyà ojúlọ́mọ ọwọ́ rà tó tó ní sábàtà àti tó fi méjì wáyé àwọn ẹlòmíì báyà báyà ti mọ̀ bá jù. Ìwé àti wọn sọ̀rọ̀ ìmáà akẹ́kọ̀ọ́ fún ọ lọ. Àwọn akẹ́kọ̀ọ́ tó kọ́ lọ́dọ̀ àlàyé ojúlọ́wọ́ rẹ̀ lọ́dọ̀ náà máa tó wà nípa lọ́kẹ́ tí wọ́n bá tàn lórí ọ̀pá bí ọ̀sẹ̀ náà ọ̀sẹ̀ náà lọ́kẹ́ náà ní sọ́sọ́ náà àkàdà náà kò yẹ kí mùsùlùmí máa lójú máa fi ilẹ̀. Wọ́n ti àlejò ìṣẹ́lẹ̀ kòrò pé kí á máa wá kí ìjàmbá kí ìgbà ṣe fi wọ́n tẹ̀ tí ò ní o. Ó wá owó ẹni Ọlọ́run ti fi tó lọ́dọ̀ ọdún tó gẹ́gẹ́ ní Islam àti àdúrà náà fún àtàkà lọ́kàtà àti ìgbà sí kí. Gẹ́gẹ́ bá sọ̀rọ̀ àdé àfíà ọmọ àfíà káàkiri mọ̀tẹ́lá àǹsọ̀ríyá lọ́jà lọ́ àṣà. Ìgbà tí wọ́n ti máa lọ ní wọ́n ti àládà ọkàn àti ìgbà tí wọ́n. Kìí ṣe pé báyà ẹ̀ka máa ń jà ládà kò ní tó bí sáńkì tí wọ́n fi èdè máa ń dájú o. Àwọn èèyàn ti tẹ̀lé sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lẹ pé onídàájọ́ máa ń dá sí ìlú ìṣe tó di wa. Ìdí àìsọ́jà ládà ọ̀dọ̀dọ̀ ṣe ọ̀dọ̀dọ̀ wọ́n mọ́ta wọ́n mọ̀sọ́lá ó lè wọ̀ wọ́n kó jìnnà sí àwọn tí wọ́n ní ọjọ́ wọn kírun. Lórí afẹ́fẹ́ kí wọ́n máa ń pèsè pẹ̀lú wọn. Ọkàn ọ̀rọ̀ tó kọ́ máa máa gbádùn ní máa ṣe wọn lọ sí àkàtúntò ìjọba lè ṣe. Ẹ̀yọ́ wa kì í bá ti kí náà ṣe bí àwọn onímọ̀ sọ nínú àdájọ́ kì í sàkúrà méje nígbà pẹ̀lú sàkúrátò ìfúrán níbi àkọ́jọ́ àkọ́kọ́ mẹ́fà pẹ̀lú sàkúrátò ìyá àbí ẹ̀ka àti ìdílé lọ́sí ìlòkó lọ́sí ìdílé lọ́sí ìdílé níbi lọ́kà kejì. Èyí lọ́pọ̀lọpọ̀ ní màsọ̀ nínú wọn bí ẹ̀ka àtọ́sọ ẹgbẹ́ sàhábà àbúrò rẹ̀ ọ̀sán àtàwọn lómi. Nínú àwọn àgbàjọ àtùkọ̀lá òṣùlábà àwọn àgbà onímọ̀ àgbà bá àti ẹgbẹ́ àwọn tó sàhábà wọn jẹ́ wọn sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àlèmá Malik àlèmá Ahmed mọ̀lá. Àwọn onímọ̀ tó sọ̀rọ̀ mi lẹ́gbẹ̀ẹ́ ọdún kàkà kàtọ̀ lọ́wọ́lọ́ àwọn onímọ̀ nínú àwọn mẹ́rẹ̀ ẹnu àwọn ọ̀rẹ́ mẹ́rẹ̀ kò fẹ́ kó fẹ́ kàkà àláṣẹ. Sódà wàá bá mú òṣìṣẹ́ nìkan kẹ́kọ̀ọ́ wọn sọ pé tí ọba ti kàkà méje níbi àkọ́kọ́ mẹ́fà níbi kejì tó ṣe bídà. Tó bá sọ pé ṣe bídà ọ̀sẹ̀ fún àwọn ẹni tó ṣíwájú nínú wọn sàhábà wà àtàwọn tàbí ètò bídà nùgbà. Ó ti tẹnu kọ́ lóru, tó bá lọ́kọ́ sànù wa. وقيل في الطريق ضيق الداعي وعدم العلم والاتباع. Ini máa ń ṣẹlẹ̀ lórí ọ̀kan báyìí, ìpè ọ̀rọ̀ táwọn mìíràn bá sọ àìní sùúrù àtàìkẹ́kọ̀ọ́ níbi tó yẹ kí ọkọ̀ dé nínú máa ń fà kí àwọn abẹ́ ń fẹnu kọ lọ́pọ̀lọpọ̀. Èyí wọ́n fi ti àwọn àtàwọn ẹnu bídà àwọn sọ́lá tó ṣíwájú lọ́dún tó fẹ́ sọ ní bídà ni wọn. Torí nígbà tí òkè ń gbà tọ́ka pé ọdún ti tọ́ka ma òní máa ti fẹ́ di ọ̀rọ̀ òní máa ti fẹ́ di ọ̀rọ̀ ní ti èsì bídà ọ̀pẹ̀ bídà látara bẹ́ẹ̀ àwọn ẹni tí ó ṣíwájú àti ìṣúra àwọn máa ń da àwọn àṣàbù kò wọ́n sọ̀rọ̀ tó wà yóò kọ̀ọ̀rọ̀ ní bídà bí wọ́n ti bá lọ́rọ̀ báyìí. Pé sódà tó bá tún nà mú. Kọ́dà àti wà wà kó dàbí nínú sọ̀rọ̀. Àti kan tó ṣẹlẹ̀ àti àti pé ọ̀rọ̀ àti káwọn ní máa ń gbé sọ́hàbà fún àwọn àti ìsọ̀rọ̀ lọ́sà kí ló lọ́sọ̀ sọ̀rọ̀ àti. Sódà bí wọ́n ti fi ìrọ̀ yìí.
Wọ́n ní láti sábà ní maka láti nínú rákà àkọ́kọ́ هل أتاك حديث الغاشية هل أتاك حديث الغاشية níbi rákà kejì. Sọ́dọ̀ tí wọ́n sábà máa ké tí àwọn ṣe bẹ́ẹ̀ lọ́sọ̀rọ̀ kó tó àwọn gbẹ̀yìn máa ń máa fi bẹ́ẹ̀ ìrọ̀rí kìí sàkọ́kọ́ ìlànà méjì kìí sọ́lọ́ lọ́sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbúrò rẹ̀ sọ àtọ́gẹ́ àbúrò rẹ̀ kò dé sọ́nà àdéhùn àdéhùn sọ̀rọ̀. Ó ní àkọ́kọ́ tí àwọn máa fi bẹ́ẹ̀ irun yẹn tó kìí sọ́kúbà. Sódà bẹ́ẹ̀ náà ni ọ̀kan náà sọ̀rọ̀ sọ pé ọ̀nà ẹ̀ ẹ̀ sọ̀rọ̀ wọ́n ní كان النبي صلى الله عليه وسلم وأبو بكر وعمر يقدمون الخطبة على الصلاة، يقدمون الصلاة على الخطبة. Wọ́n máa ń kí ìrun éèdì méjèèjì síwájú láti ṣe kótó àyíyàn ànábì sọlọ sọlọ. Ànábì tó ti sọ̀rọ̀ kí a bẹ́ sọ nígbà tó bá ṣe kójà. Bẹ́ẹ̀ náà máa ń àwọn sàábé náà tọ́jú ọmọ tí ó rẹ̀ àgbàjù tẹ́ máa ń súnmọ́ jù àlùbákà tó lọ. Sábì sọ máa ń ní àdìsọ̀ ọ̀rẹ́ bá tó yàrá. اقتدوا بالذين من بعد أبي بكر وعمر. حديث حسن. Tóbi náà ó ní ẹ̀kọ́ sí wọn àwọn náà máa ṣe bẹ́ẹ̀. Náà bá gbé eléyìí ìjọba ṣùgbọ́n wọ́n tó ní ìdájọ́ ìjọba torí pé nígbà tí wọ́n kí bẹ́ẹ̀ láti wọn tí wọ́n kí ọ̀rẹ́ wọn tó ṣe kọ́tà àwọn sábà tí wọ́n wà jòkó wọn sọ pé ìdílé sí wọ́n sọ pé láti sọ̀rọ̀ ìdílé wọn pẹ̀lú ìgbà sọ̀rọ̀ yìí. Kéèyàn wá ṣe kọ́tà ìfọ́ kí ẹ̀rọ tó kí ọ̀rẹ́ nígbà tí wọ́n ti kálàfà ìjọba àbí àkàlàfà tó jẹ́ kọjá ìjọba sọ̀rọ̀ sí ó sì kálàfà àdéhùn ànábì sọ̀rọ̀. Àwọn tó wá dé nígbà tó ṣíwájú àwọn ọlọ́pàá ṣe àwọn kan tó fún ọ̀rọ̀ àlefa kẹta ebi ní àwọn ọdún ọ̀dẹ̀yìn rẹ̀ nípa máa ń ṣe kótó àkọ́tọ̀ ṣe kótó kírun méjì méjì lọ́rọ̀ yìí lẹ láyé ń bùkà ọ̀nà ọ̀rọ̀ ẹ̀bí ọ̀sán ṣe. Àwọn kan sọ pé àwọn àbá ọmọ yà àwọn tó jẹ́ olórí mùsùlùmí àwọn àbá ọmọ yà ló ṣe pé wọ́n tẹ̀wọ̀n. Sódà àwọn kan sọ pé mọ́ àyà ló ṣe èyí ọ̀nà òkè àwọn pé mọ́ àyà ló ṣe orílẹ̀. Àwọn kan sọ pé Marwan ló ṣe nígbà tó jẹ́ gọ́ọ̀sà fún Muawiya nílùú Medina. Àwọn kan sọ pé Zubair lọ́kọ̀ ló ṣe ní àwọn ọjọ́ ìgbẹ̀yìn rẹ̀ pé àwọn kan sọ pé Ziyad ló ṣe nígbà tó jẹ́ gọ́ọ̀sà fún Muawiya ní ìlú Maka pé ẹ̀yọ́ bá sọ sọ́dọ̀ mọ́nà ló ṣe ní bá sọ mọ́nà ló ṣe. Ṣùgbọ́n ní tó dáwọn ní pé bàbá ọmọ ìyá àwọn sábà ṣe sọ́dọ̀ nígbà wọn fi ṣe wọ́n ní pàṣẹ pé wọ́n máa ń ṣe pẹ̀lú àwọn ìlú náà tí àwọn tó wá kí wọ́n fẹ́. Wọ́n bá ti wá fẹ́ kí wọ́n bá ti parí ìrún báyìí bá ṣe kótó àwọn kan bá pàkà wọ́n ní wọ́n ṣe kótó àkótó tí o. Bàbá tó ṣe àtọ́ pé bí a lè sọ pé nígbà bí ìkànnì wa ẹni tí wọ́n máa ń wọ́n sọ káwọn máa ṣe kótó àkáwọn tó kírun nítorí ìpè ní wọ́n fẹ́ káwọn èèyàn bá wọn ẹ̀rẹ́ bí àwọn èèyàn bá wọn. Náà bá náà ti kí wọn ẹlẹ́mìí máa ń pẹ́ ní ẹ̀ bá wọn máa ń lọ pé káwọn ohun máa ṣe kótó àkáwọn tó kírun. Wọ́n gbìyànjú ní ṣùgbọ́n ní àwọn ará lọ́dọ̀ wọ́n takọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ látara bẹ́ẹ̀ ìlẹ́kùnrin máa kírun náà kó tó ṣe kótó. Wọ́n sì àtọ̀ sí wọ́n sì àtọ̀ sí kótó àjùmọ̀. Torí pé ìrọ́jú máa àtọ̀ sí ìrọ́jú máa àwọn ará yẹn ìrọ́jú àwọn ará yẹn sínú náà máa kádà. Wọ́n lè tó tẹ̀lé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ rẹ̀. Sódà ìrọ́jú máa àwọn máa tó kótó àkátó kí jùmọ̀ kò tẹ́lẹ̀ àkọ́kí kátó kí kátó sí kí kátó kí ìrun kátó kí kátó sí kótó àkọ́kí ìrun yìí. Nítorí sọ pé kótó nínú májẹ̀mú jùmọ̀ lọ́jẹ́ tí wọ́n bá tó kótó ìrun jùmọ̀ lálàáfíà. Nítorí bá jẹ́ májẹ̀mú nǹkan ní máa wájú ni. Àlùwàlá májẹ̀mú lọ́jẹ́ fún ìrun. Ṣé bàbá ń kírun la máa ṣàlùwàlá á sì ṣàlùwàlá kátó kí. Bẹ́ẹ̀ náà ni kótó àjùmọ̀ á ṣe é kátó kí jùmọ̀ lẹ́yìn ìyàtọ̀. Sódà kótó èdè méjèèjì èyí ṣe kí ni. Èyí ṣe ṣáwọ́tò èyí ṣe májẹ̀mú ìrun èdè méjèèjì. Ló fi jẹ́ pé tẹ́lẹ̀ náà wọ́n nígbà tó bá ti wá lọ àwọn onímọ̀ tó kọ̀ sí láti níbẹ̀. Lóòótọ́ ọlọ́gbọ̀n ọdún náà kò sí bá mu. Sọ yẹ kí ní ká lójú ṣùgbọ́n kò sí láti níbẹ̀. Sódà ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n sọ pé kótópà kìí ṣe méjì níbi ìrun méjì ìrun méjì méjì. Sódà ló jẹ́ kí n dòwó. Sódà ẹyọ kan náà níbi náà wọ́n sọ pé yóò ṣẹlẹ̀ ní pé ẹ̀ẹ́dì tó kọ́ lára ibi tí wọ́n ṣùgbọ́n táwọn onímọ̀ sọ náà ṣe ọ̀pọ̀lọpọ̀ nímọ̀ sọ pé ẹyọ kan náà. Ìgbà tó lẹ́yìn tó pé ó wà lọ́sọ̀rọ̀ pẹ̀lú jùmọ̀. Tó di bákan náà wọ́n ní káàdì tó kó jùmọ̀ sí jùmọ̀. Torí káàdì lè mọ̀ pé ọ̀rẹ́ yẹn ní jùmọ̀ ṣùgbọ́n ìrun méjì ìrun méjì Súnà ní nábìlà. Ẹ̀tọ́ bá bá mu, sábà pọ̀, wọ́n lè kí jama, wọ́n lè kí lẹ́yọ. Nítorí àti kí jama, tó di bí wọ́n ti wá kí ìrìn èjì náà bẹ́ẹ̀ lọ sí kí òun náà. Àwọn tó fi àtúntò jùmọ̀ nù. Jùmọ̀ tí wọ́n ti mọ́ mọ́yà, èyí ó fi láìla. Lọ́wọ́ ìdílé yìí, èyí ó fi náà ṣe kí. Ẹgbẹ́ náà ní pàtàkì jẹ́ ìwọlé sọ kí ẹ dáadáa wọ́n tí wọ́n máa ń gbà kẹsì tí wọ́n tó dáadáa tó kọ́ kí ṣe torí pé lókè. Nínú àwọn ọjọ́ tó ti bẹ ní ibi ìrọ̀ ìdílé àti ìmọ̀ àwọn ìfọ́lá tí a ṣe ní ọdún. Láti pé olùfẹ́ ọdún bá ti wọlé ọdún ìtumọ̀ rẹ̀ báyìí, aláǹfààní ẹ̀dá àti ká máa ṣe tàbíìrì tàbíìrì láti òru rẹ̀ títí di tí ìmáàmù fi dé tí máa bá dé ní àlẹ́ ṣàkóso ọdún parí. Ìyẹn yàtọ̀ sí ti ìrún ọdún léyà tó yẹ pé ṣàkóso tí wọ́n mú jù bẹ́ẹ̀ lọ. Tó ti yẹ tí wọ́n bá ti lọ sílé tó ti dára lọ́lé tó ọdún tí lọ́jọ́ tí wọ́n fẹ́ láti nù ẹ̀ pé kí wọ́n lọ aṣọ tuntun àbí aṣọ tó bá tẹ̀sí àwọn aṣọ ìdí ìbáṣẹ tuntun. Ó lo lọ́fíńdà yìí wọ́n jẹ́ ọkùnrin, obìnrin máa lo lọ́fíńdà o, ọkùnrin kó lo lọ́fíńdà àti obìnrin bá ti jáde wọn kí wọ́n lọ kọ̀ọ̀rọ̀ ẹnu lẹ́. Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ó ní aṣọ tó yẹ pé máa ń wọ̀ bóyá àlọ́ nínú ọdún. Tó ní fẹ́ kí a ṣe. Bákan náà sì pé tí a bá wá ọ̀sẹ̀ tí a bá gba ọmọ ọdún tó máa ọdún tó máa fi lẹ́nu ọdún tó rẹ̀ àbí ọdún iléyà ọdún tí a bá gbà kan wá ọ̀rọ̀ kí àwọn ọ̀rọ̀ kí àwọn dà lẹ́yìn tí a lè sọ pé àti sọ̀rọ̀. Tó bá gbà kan wá tó bá tó wá fi kára pàtó ọ̀rọ̀ sọ́dọ̀ ọ̀rọ̀ sọ́dọ̀. Àǹfààní ilé ìjọba máa ń sọ̀rọ̀ pé nínú àwọn ẹgbẹ́ ìṣẹ́ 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 ẹ̀sìláàmù lọ́dà báyìí lọ́dà báyìí lọ́wọ́ sí lọ́wọ́ sí lọ́wọ́ báyìí. Lórí àti láti lọ sí ẹ̀dá sọ̀rọ̀ wá ìjọ kankan sí ẹ̀dá sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣàyè lọ́dọ̀ láti ọ̀nà mi. Sọ̀rọ̀ tí wọ́n fi á àwọn ọdún lọ́dún láwà tó ti ẹ̀ wọ́n fi ẹ̀sẹ̀ bí ṣàyẹ̀rẹ̀ àkọsílẹ̀ àwọn ẹ̀rọ tó pé. Bákan náà ló máa máa ní ìfẹ́ bí wọ́n fẹ́ kó tú látara máa ṣe ṣàyẹ̀rọ̀ látara máa fi ìrìn yìí. Bákan náà, wọ́n ní kí á dunnú láti àwọn ọ̀gá tó bá wà ní abẹ́ wa nínú ìyàwó lọ́mọ àti ọ̀rẹ́ káàkiri. Káàkiri lọ́nà tí Ọlọ́run fẹ́, káàkiri lọ́nà tó máa fẹ́ tí ọ̀dà bọ̀rọ̀ náà wà níbi sallallahu alaihi wasallam. Ẹ̀ẹ́ lọ sí ẹ̀ẹ́ lè máa wà lọ́dún ìyàwó lọ sí ẹ̀ẹ́ lọ sí sọ́kẹ́ ẹ̀ẹ́ lọ sí omi wọ́n bá fẹ́ tóbi tó ṣe kínní. Ṣùgbọ́n wọ́n máa jẹ́ pé èèyàn fi ìyàwó yá àtàwọn ọmọbìnrin yàn tí wọ́n máa wọ́ láàárín ọkùnrin. Àbí wọ́n wá sí ìjọba tó wà sílẹ̀ kò bá rárá. Òfin wọn wà tí wọ́n wà lórí kẹ́sìnà lórí bí sàkóso tí wọ́n wà. Kọ́dà ọkùnrin kan máa ní ẹ̀ka látara ọ̀sán òní. Nígbà máa ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé àwọn ọmọ rẹ̀ tí wọ́n ní sùúrù fẹ́ pé àwọn tó máa ń bẹ ọmọ ni wọ́n ṣe tán wọ́n á náà tó pé káwọn ọ̀rọ̀ tó bọ́ síbẹ̀. Kí ọ̀nà tó sọ fún wa ń bẹ́ẹ̀ ní sọ̀tọ̀ ní àmàlà. Láti wọ́n wo sí ọ̀tọ̀. So nínú fẹ́ ká ṣe fáwọn fámìlì wa káwọ́ wà sáà lọ́dọ̀ wọn máa wà ní wọ́n máa bẹ ṣe ìfẹ́ wọn láti fún wa fún wa. So that káàrà ká fún wọn sí ìyẹn àwòrán àti ìṣẹ́ káàrà fún àgbàdà bí ó ti lè fàṣẹ kílẹ̀. Nínú àwọn ọmọ tọ́jú àjọ tó ti ṣe irú sábà fẹ́ kí á máa fi sọ ọdún àṣe. Nọ́mbà láàárín ọdún tó àjọ ṣe ọdún. Nọ́mbà láàárín ọdún tó àjọ ṣe ọdún. Wọ́n lè sọ oríṣiríṣi ọdún ẹni wọ́n ṣe ní kàtọ́jà wọ́n lè ṣe wọ́n tí ọ̀gá ní wọ́n jìnnà. Kí wọ́n sì wá sọ́ra fún ìmọ̀ sáré sáré ìmọ̀ sọ̀rọ̀ tó sáré wọn tí wọ́n máa lọ sí wọ́n sọ̀rọ̀. Pàtàkì jùlọ káàmà pé dáadáa ti parí ìbádà bá jẹ́ bí máa parí káàmà pé kò tán pé àtúmọ̀ ṣe ìbádà fún ìbádà káàmà ṣe ìbádà fẹ́ ìbádà. Káàmà ṣe ìbádà fẹ́ ìbádà. Ànábì sọ pé tó lọ sọ̀rọ̀ ànábì sọ pé ẹ̀ tó bá ti tó bá gba ẹ̀fà tó lórí fún ọmọ tó bá tó bá tó bá tó
Lọ́ba ká lè ká yí lọ fún wa gbogbo àwọn ààrẹ tó náà ká má tàbí bẹ́ẹ̀ náà lọ́wọ́ àwọn dáadáa ọ̀rẹ́ ká pa káàánú wọn pé ọ̀yẹ́ ká ṣe ìfún akọ́jọ́ ìfún ọ̀rọ̀ káwọn tí wọ́n sọ̀rọ̀ mọ́ ààrẹ kọ́ sínú ọ̀dọ́ ọ̀rọ̀ mi. Máa sọ lọ́jọ́ lásán ẹni tí ò ní máa fún máa sọ ẹ tó ṣe láì ní tètè mú láì ní lọ́jọ́ láì ní lọ́jọ́ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni máa dájú ra ẹni lójú akáwá ti ọ̀dọ́ káwọn ọjà ìdí yẹn tó túmọ̀ sí wáyà àmàlẹ́ Ọlọ́run tàṣẹ wa àbí ẹgbẹ́ bá ṣe ó wúlò. Lópin ara tí a máa ṣe kí àwọn máa dára tẹ̀lé ní ọ̀gbọ́n àdúrà. Bí
Yóò ṣe máa ní Ọlọ́run àbàlá tó ní máa kọ́lá kọ́gbà ìbádà wa kọ́gbà ìsìn wa kọ́lá kọ́jọ́ kí á ti ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdún tí Ọlọ́run fún wa ṣe ń lọ kọ́lá má ti kájà ọlọ́jọ́, kọ́lá má ti kájà ọlọ́jọ́, kọ́lá kọ́ má dàgbà aláyà ọlọ́pọ̀ lè jẹ́ àgbọ̀gbọ́ tó kọ́lẹ̀ jẹ́ kọ́lá kọ́lá ní kújẹ kújẹ. Àwọn ọmọ yẹn jẹ́ àkókò pẹ̀lú ìṣẹ́ àwọn ẹ̀yẹ ní yàrá ní máa dàmú kọ́lá kọ́ lórí wa ẹgbẹ́ tó ti fún àwọn èèyàn wa ẹ̀ka àfẹ́sà kọ́lá kọ́ wa tó lè kọ́ kọ́lá kọ́
Wọ́n ní bí wọ́n fẹ́ fún àwọn ọmọ tí a mú wá.
Alaikum.
Àbúwá ìlẹ́kọ̀ọ́ àbí tí wọ́n rí ẹni wọ́n wá báyìí.
Àrùkẹ́ Ẹ́
Abdulgafar.